Ṣẹlẹ̀ ni pé kinní yẹn ti ń dún láti last week. Ó dún lẹ́ẹ̀mejì ní last week, ó dún ní twice. Ṣé get? But títí lè tó dún lálẹ́ àná, ìlú ẹ̀ṣẹ̀ wá explode.
Ìbúgbàù tó dún nílùú Ìbàdàn, ó mú onírúurú awuyewuye dání. Ṣùgbọ́n kí ni tó ṣẹlẹ̀ gan nílùú Ìbàdàn? Màá fẹ́ ká kọ́kọ́ mọ kinní kan. Ìran Yorùbá á dáa púpọ̀, a sì máa ń fààyè gbani gan ni, ó sì dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ń ṣe ohunkóhun nínú ayé yìí, bàbá ń gbìyànjú láti ṣe ohunkóhun, ẹ jẹ́ ká jọ̀ọ́ ká máa wà ní tójú tìjẹ́ táparò fi ríran. Gbogbo nǹkan náà kọ́ ni a máa fi sọ pé kò kàn mí, kò kàn mí, tàbí tó fi jẹ́ wípé ẹlòmíà ní iṣẹ́ mi nìkan mo máa ń kọjú mọ́ o, iṣẹ́ mi nìkan mo máa ń kọjú mọ́ o. Ó dáa bẹ́ẹ̀ ká kọjú mọ́ṣẹ́ wa, ṣùgbọ́n nígbà míì náà ká máa fimú fínlẹ̀, ká máa fojú dẹlẹ̀, nítorí pé kí ni? Torí ìgbà tí àwọn nǹkan kankan bá fẹ́ ṣẹlẹ̀, á tètè mọ̀, á tètè pe àkíyèsí àwọn tọ́rọ̀ kàn sí, wọn ó dẹ̀ tètè ṣe ìgbésẹ̀ tó bá tọ́ lórí ẹ̀. Ìbúgbàù tó wáyé ní ẹ́stéètì kan ní Bódìjà nílùú Ìbàdàn, ìyẹn fi hàn wípé gẹ́gẹ́ bí n tó tẹ̀ wá lọ́wọ́, ẹnìkan tí ò forúkọ rẹ̀ síta, agbègbè Bódìjà yẹn ló ń gbé. Ẹni yẹn wá sọ fún wa pé àwọn ti kọ́kọ́ gbọ́ ìró kan tó dún bí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ tó kọjá. Wọ́n láwọn ti gbọ́ ìró kan tó dún lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ tó kọjá, àmọ́ kò sí ìbúgbàù nígbà yẹn. Ìró tó dún ni bí kí nǹkan kan dún. Fún àpẹẹrẹ, àwọn tó bá ti wà ní agbègbè ibi tí wọ́n ti ń fọ́ òkúta rí, ẹ lè má ó lè jìnnà síbi tí wọ́n ti ń fọ́ òkúta, kódà ẹ̀ tí ẹ̀ ní rí òkúta gan lágbègbè ọ̀dọ̀ yín, ṣùgbọ́n ẹ lè dé gbọ́. Mo ti rí irú ìrírí bẹ́ẹ̀ rí, èmi fúnra mi ti rí irú ìrírí bẹ́ẹ̀ rí. Àwọn ibi tí wọ́n ti ń fọ́ òkúta, tí èèyàn bá ń gbé níbi tó jìnnà díẹ̀ sí i, èèyàn á kàn déédéé gbọ́ gbòò, ó ń ṣẹlẹ̀ téèyàn á gbọ́. Ìyẹn fi hàn wípé àìláwọn àkíyèsí kan gbà míì ó máa ń ṣàkóbá fúnni. Wọ́n ló ti dún ní bí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ tó kọjá, ṣùgbọ́n kò bà nǹkan jẹ́, kò sì dún nídùn pé ó ṣe gbàù bà nǹkan jẹ́. Ṣùgbọ́n dídún tó dún nígbà náà lọ́hùn-ún, wọ́n ní kò ju pé ìró lásán. Ṣùgbọ́n àwọn èèyàn fọkàn sí kò rò pé nǹkan kan dún normal normal, oníkálukú tún lọ nínú daily business ẹ̀. A rí náà nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, tó ṣàbẹ̀wò síbẹ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kan. Àwọn ọ̀rọ̀ tó sọ níbẹ̀ ló ti wá ṣàlàyé wípé àwọn tó máa ń fọ́ òkúta, onírúurú àwọn nǹkan bíi ohun ìbúgbàù ni wọ́n máa ń lò láti fi fọ́ àpáta tàbí fọ́ òkúta. Eléyìí gan, wọ́n ní ó ṣeéṣe kó jẹ́ pé kinní yẹn ló dún níbi tí wọ́n ń kó sí, torí àwọn kan wà, wọ́n máa ń jí nǹkan wà nínú rẹ̀ lọ́nà àìtọ́ tí gbogbo wa mọ̀ ni. Tí wọ́n bá sì ti fẹ́ ṣe èyí, gbogbo irinṣẹ́ wọn náà ṣe mọ̀, wọ́n máa níbi tí wọ́n máa forí mù sí, forí pamọ́ sí náà, tí wọ́n máa dé sí ibẹ̀ ni wọ́n ti máa gbéra lọ ṣe ní tí wọ́n bá fẹ́ ṣe. Àwọn tí wọ́n ń wa kùsà tàbí wa nǹkan nínú ilẹ̀ lọ́nà àìtọ́ yìí, ọ̀pọ̀ wọn, wọ́n níbi tí wọ́n ń forí sí, wọ́n ní lára arú bẹ̀. Gómìnà fúnra ẹ̀ sọ pé irú àwọn èèyàn yẹn, ó lè jẹ́ àwọn ló ti kó àwọn nǹkan ìbúgbàù yẹn sí inú ilé tó sì fi búgbàù. Ẹ sì mọ̀ wípé nígbà tí wọ́n bá kórù nǹkan bẹ́ẹ̀ sílé, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn gan tàbí èèyàn kan ló àárín yẹn. Àwọn tó nímọ̀ dáadáa nípa ọ̀rọ̀ ìbúgbàù àti àwọn nǹkan tí ó lè fa ìbúgbàù, wọ́n á ṣiṣẹ́ lé lórí láìpẹ́, èmi nígbàgbọ́ bẹ́ẹ̀. Kókó ibi tọ́rọ̀ kàn wà ńbẹ̀ ni wípé àfi kí ìjọba fúnra ẹ̀ kí wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ, àwọn tó mójúlẹ́jà nípa ẹ̀ kí wọ́n má wò sùn, kí wọ́n gbé ìgbésẹ̀ tó bá tọ́ lórí rẹ̀. Ọ̀rọ̀ ìlú Ìbàdàn ó wá dàbí ìgbà tí wọ́n bá ń ja ogun Russia àti Ukraine. Ẹ ń bá rí ló máa mọ̀ díwèé bí àwọn nǹkan oríṣiríṣi ilé, páànù ilé bó ṣe ṣí lọ bóróbó, ó ṣí lọ bòròbò, ó bàjẹ́, ọkọ̀ lóríṣiríṣi. Aríbìkan jẹ́ pé ọkọ̀ yẹn wọ́n gbé, ó gbé ọkọ̀ yẹn há ibì kan lọ́wọ́ òkè.
Ìyẹn fi hàn wá wípé kò ṣeé dúró wò. Àwòrán ẹ̀ náà lẹ́yìn náà lẹ́ ń rí yìí, ẹ máa rí nínú fídíò yìí dáadáa délẹ̀, níbi tó jẹ́ wípé ń ṣe ni oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi àánú èèyàn, àánú àṣeyàn, owó báyìí, owó lọ, ẹ̀mí lọ, ẹ̀mí ṣòfò. Èmi ò mọ fàsìkò yìí kédàárò àwọn tí wọ́n jọ́ lọ nípè nírú ipò yìí wípé kí Ọlọ́run ọba kó jọ̀ọ́ kó dẹlẹ̀ fẹ́ni re wọn. Bákan náà, àwọn mọ̀lẹ́bí, kọ́lọ́run kó tù wọ́n nínú. Àní rírú ẹ̀ mọ́. Àjálù burúkú kò ní jálu ẹnìkankan lọ́ọ̀dẹ̀ ibi tó ní kálukú bá wà. Yorùbá máa pòwe kan wípé èèyàn gbé nílé ẹni kó fọrùn rọ̀. Òwe yẹn, ọ̀rọ̀ yí padà lórí ẹ̀ pẹ̀lú tó ṣẹlẹ̀ ń Ìbàdàn ni ní Bódìjà. Ilé tó ju bíi 50, bíi 50 làwọn àkọsílẹ̀ kan sọ. Ó tó 50 o, kò tó 50 o, ṣùgbọ́n kì í ṣe kékeré. Bọ̀ nínú àwọn ìròyìn kan, ilé tó tó 50 níye ni àjálù yẹn bá. Bàbá kálẹ̀ ní èjì ẹ̀ta, kì í ṣe nǹkan tó kéré. Èmi á kàn rọ ìjọba wípé ìgbésẹ̀ tó yẹ ní kẹ́ ẹ gbé. Lóòótọ́, gómìnà Ṣèyí Mákindé ti sọ wípé àwọn ò gbé ìgbésẹ̀, àwọn ò wá àwọn ibìkan táwọn èèyàn lè forí mù síná, àwọn ò sì ṣèrànlọ́wọ́ fáwọn tí ìjàmbá tó dé bá nírú ibẹ̀ yẹn, tá àjálù yẹn tó kàn, àwọn ò gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ó lágbára. Mo wá fẹ́ ká ṣàkíyèsí kinní kan náà. Obìnrin kan nínú fídíò yìí ó sọ̀rọ̀, ẹ máa gbọ́ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀. Nígbà tó bá ọ̀rọ̀ yẹn débì kan, wọ́n ní à báwo ló ṣe wá rí rẹ̀ nírú ipò yìí, àti pé báwo náà ti ṣe fẹ́ move on nínú life. Ah, ó ní àwọn ó tún gbègbèsè àti move on náà ni. Wọ́n ní kò sí nǹkan táwọn lè ṣe, ó ti rí bẹ́ẹ̀, àti tí nǹkan bá rí bẹ́ẹ̀ yẹn, àwọn tó máa ń. Ah, mo wá wo comment section nígbà tí ẹnìkan máa comment sábẹ́ fídíò náà wípé ìran Yorùbá, ìran ilẹ̀ adúláwọ̀, wípé a ti strong jù, pé a ti strong jù, pẹ̀lú gbólóhùn tó jáde lẹ́nu obìnrin yìí. Ìyẹn fi hàn wípé ojú ń rí mọ̀bó. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, ìgbésẹ̀ kókó tó máa wà ńbẹ̀ ni wípé kí wọ́n wádìí àwọn tó wà nídìí irú nǹkan bẹ́ẹ̀, kán má fojú dí lásán o. Torí àwọn kan ní ẹ ilẹ̀ ló kàn ṣe ló mì fún rẹ̀, ẹ kinní kan ló ṣe fún rẹ̀, ẹ wọn à ní ò rí bẹ́ẹ̀. Ohun tó fà á gan-an ní pàtó kò tí ì sẹ́nikẹ́ni tó lè fìdí ẹ̀ múlẹ̀ tán pátápátá báyìí. Ṣùgbọ́n tá a mọ̀ ní wípé ìbúgbàù wáyé, ìbúgbàù ó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Ìbúgbàù tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn kì í ṣàgbègbè ẹnìkan ni wọ́n lé ó ti milẹ̀, ó milẹ̀ mí kó dé àwọn bòmíì tẹ́rùkú lálá sọ sókè ní nǹkan bí aago 8 fẹ́ lù lálẹ́ àná, ìyẹn ní alẹ́ ọjọ́ 16 Tuesday. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, n tó wà níbi ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé kí wọ́n wádìí ohun gbogbo dájúdájú, nítorí kírú ẹ̀ kó lè di èyí tí wọ́n wá gbódẹ́kun ẹ̀. Àìmọyemọye record of ìbúgbàù tó ń ṣẹlẹ̀ náà tí a ti rí, kódà nílẹ̀ Yorùbá wa yìí tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀. Kí ni ìgbésẹ̀ tí wọ́n ti gbé sẹ́yìn lórí ẹ̀? Kí ni àwọn ìtẹ̀síwájú tó tún lọ lórí ẹ̀? Ǹjẹ́ kì í ṣe pókàndún bẹ́ẹ̀ àwọn èèyàn kégbe àti mú àwọn afurasí kan, ibẹ̀ ló yanjú sí tá a tún gbọ́ nǹkan kan mọ́. Gbogbo eléyìí ó jẹ́ ara nǹkan tó jẹ́ pé ó máa ń gẹ́gẹ́ bí oníròyìn, ó máa ń wùwà kó jẹ́ wípé àwọn nǹkan wọ̀nyẹn ó máa ríbi forí sọ tó máa nítumọ̀ táwọn èèyàn fún gbọ́n mọ̀ wípé ìfọ̀kànbalẹ̀ wà fáwọn, àti pé lábẹ́ bó ṣe wù kó rí, ìjọba ń gbé ìgbésẹ̀ tó yẹ lórí ayé àwọn èèyàn. Ṣùgbọ́n kó máa jẹ́ ti onílàákàyè nígboro ayé, kó máa yé gbogbo wa. Kókó bẹ̀ ni wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ gbé ìgbésẹ̀. Àríbẹ̀ ṣe lọ síbẹ̀, ó dáa bẹ́ẹ̀ láti kẹ́dùn pẹ̀lú àwọn èèyàn, láti wo ibi tí ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe jẹ́ àti ibi tọ́rọ̀ bá dé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, màá fẹ́ nínú fídíò yìí ẹ máa farabalẹ̀ gbọ́ àwọn ọ̀rọ̀ kan. Ẹnìkan sọ, ó ní ìbúgbàù yẹn ó ló ti dún lẹ́ẹ̀mejì tẹ́lẹ̀ lọ́sẹ̀ tó kọjá tóun fúnra ń gbọ́ táwọn èèyàn gbọ́.
Ó máa ń ṣẹlẹ̀ láàrin ìgboro akẹ́kọ̀ọ́ gbòò tákẹ́ gbọ́ gbòò, àní mọ ibo ló ti wá, oníkàlùkù á tún kọjú mọ́ṣẹ́ ni. Ó sọ pé ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì tí wọ́n gbọ́ nílùú Ìbàdàn ní ó kù ọ̀sẹ̀ kan sásìkò bí ìyẹn lọ́sẹ̀ tó kọjá kó tó di pé ó ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni wípé ẹ gbọ́ ohun tẹ́ni yẹn náà sọ. Bákan náà, ẹ gbọ́ àwọn táwọn èèyàn míì náà tún sọ o nínú fídíò tí ẹ̀ ń wò lọ́wọ́ yìí.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé kinní yẹn ti ń dún láti last week. Ó dún lẹ́ẹ̀mejì ní last week, ó dún ní twice. Ṣé get? But títí ilé tó dún lálẹ́ àná ìlú ẹ̀ṣẹ̀ wá explode.
Ilé yín wà lára ilé tí kínní yìí wà affect mà?
Mẹ́ni ẹgbẹ́ lé wa gangan ló ti ṣẹlẹ̀.
Báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Ọ̀dọ̀ àwọn neighbor wa òun ló ti ṣẹlẹ̀ because àwọn yẹn mining náà máa ń ṣe. So gbogbo ó dà pé bóyá dynamite tó fi máa ń fòkúta, wọ́n máa ń gbé wá sílé, tá a máa rí wọn tó máa ń já sílẹ̀ bóyá bí 5 a.m. wọ́n kàn lè já sílẹ̀. So bó ṣe wá di àná yẹn, mo wà nílé, mo fẹ́ dáná ni, a ṣe rí èéfín tó ń jáde nìyẹn. A wá jáde síta pé iná NEPA gan ni mo pe, mo kàn sáré mú fóònù pé ká kàn pé àwọn panápaná. So mo ṣe jáde, a rí pé iná ti ń jó lọ́dọ̀ wọn. Tó bá wàá ṣe sá lọ sí distance tó lọ sísàlẹ̀ nìyẹn. So ìgbà tó bá tóbi bóyá bí after 10 minutes náà yẹn ti ń jó, bí everything ṣe explode ni. So ẹni tó gbólé àti ẹ̀rí anything mú jáde.
So ẹ jáde kúrò nílé nígbà tẹ́ ti rí iná yẹn?
Jáde ẹ Bá a ṣe rí iná yẹn, torí iná NEPA gan la pé. So a ti sá jáde kúrò nílé dóònà, iná yẹn ti ń mú ọ̀dọ̀ wa díẹ̀ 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 ní time tí mo sọ yẹn. So bóyá bí after 10 minutes tí iná yẹn ti ń jó, bó ṣe everything ṣe explode nìyẹn, tí gbogbo àdúgbò tó wó. In fact, ilé wa gan ó ti dilẹ̀ lẹ̀, gbogbo mọ́tò, gbogbo ẹ̀ ti parẹ́, everything. Ẹni tó bá lè ṣàánú wa, because mo tẹ̀ ṣe wà yìí, mi ò mọ aṣọ tí mo wọ̀ yìí, wọ́n fún mi ni. Tó bá lè ṣàánú, kò sí anything lẹ́yìn pé fóònù tí mo mú jáde kúrò nílé òun lélẹ́yìí.
Ọlọ́run bá lànà bá yín fi ọ̀pọ̀ rọ́pò. Pẹ̀lú bẹ́ẹ̀ sọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ó rí. Mo sọ pé pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ó ṣàánú yín. Ẹ ṣé gan ni mà.
My name is Omogoriola Otiki. I live in the neighborhood. I was observing my prayer around 7:45 p.m. when suddenly I heard a very loud bang. I've never experienced that kind of sound in my life. It was so terrifying that the whole buildings around was shaking, and a lot of buildings, before we realized, got damaged. So after the sound, there was very thick dust that enveloped the whole area. It was so thick that you could not even see the person in front of you. So we all had to mask up in order not to get injured. After a while, like about 1 hour, so the whole thing subsided and we were able to move to the scene of the occurrence. On getting there, we found that a lot of buildings around that area has been damaged beyond recognition.
Which area? Is it this one that we are standing or there's another area here?
This where we're standing.
What's the name of this place?
This place is Dejo Oyelese, but the scene actually happened because it transferred to this place. Happened on Reverend Aderinola Street.
Aderinola Street.
Yes.
Is it the same as Adeyi Avenue?
It's off Dejo Oyelese. Adeyi Avenue, you get to Adeyi Avenue before you come into Dejo Oyelese.
Okay, you get into Adeyi Avenue.
Yes.
Just before you get there.
Yes, before you come in here.
So it is that loud bang that I heard that affected this whole street here now.
Yes, please.
So now, what do you think that sound could have been?
Oh, on getting to the site and where it occurred, we saw some experts, bomb experts, security agencies, and then when they looked at it, the big ditch, very wide and deep, and they concluded that if it were to be a bomb, it would have spread and not dig into the heart. Yes. So they said probably there is a minor equipment or what they use The miners use or something like that, like a dynamite. So that was what might have exploded. And yes.
So do you have miners in this area?
I don't know. Well, the experts were, they had to, when they get to the scene, so they, but I think they will continue their this thing, investigation today.
Thank you.
Bákan náà, obìnrin kan náà tún sọ̀rọ̀ tó ń tàwọn mí-ín. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ láti gbọ́.
Please come again. Sorry, good evening. Sorry, please come again. What really happened here?
No, I'm not there, but my mom stays in Adeyi.
Okay.
My sister and my son.
Okay.
So they are badly injured. The house demolished on them.
Demolished on them.
Yes, Stitching their legs, their arms.
Fuck. They are still in the hospital now. Which hospital are they now?
Redeemer Hospital.
Redeemer Hospital. Beside the small, right?
Yes.
Oh, all right. God will see them through.
Let's move. You can take picture. I will do.
But what actually happened to your house?
And it was practically coming down.
Down.
Ìyàwó mi ò tẹ̀ sí àwọn.
You see the face of his daughter. See everywhere, everywhere is covered. This is not only daughter. See the little daughter. See their hair. See the father. See his leg everywhere. See, he's even coming out with his boxers outside. See, this is their mother here. Oh, thank God for life. Thank God, thank God. Thank God.
Look at my window. Look at my window. I was right here. God, I was right here. I was right here. Well, let me turn on the light so you will see what God has saved me from. Oh. I was right here. I was right here, guys. I was right here. Ha! I was right here. This was exactly where I was standing. Oh, thank you, Jesus. Thank you, Jesus. Oh, thank you, Jesus. Thank you, Jesus. But now we can see outside. There was a bomb blast, though. There was a bomb blast from somewhere.
Alele. Sorry. See. See.
When you see something, say something, and then the authorities will be able to do something.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè, òun lẹ̀ ń gbóhùn lẹ́nu rẹ̀ yìí. Ẹ máa tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ bó ṣe ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó dé ibùdó náà.
Gathered so far, the likelihood is that you have illegal miners toying with explosives around this place. We've always said to people that when you see something, say something, and then the authorities will be able to do something. This is quite unfortunate. At this stage is just to rescue anyone that is still under the rubble here, and also the people that have been taken to the hospital to give them care. And also some of the people who have their houses destroyed, provide temporary accommodation for them at hotels within the city. And then in the morning, we definitely will continue the investigation. The affected families, I'll say, the government is here. We will support them in the recovery effort. But most importantly, we will react appropriately to this incident. It's just it's devastating. It's something that it's difficult to wrap one's head around this.
Ọ̀rọ̀ lélẹ́yìí látẹnu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè. Ọ̀rọ̀ yìí sì gbà fura sí.
Lábẹ́ bó ṣe wù kó rí, iṣẹ́ pọ̀ fún wa nílẹ̀ Yorùbá, nílùú Ìbàdàn àti ní gbogbo àyíká tàbí agbègbè tí a bá ń gbé, nítorí pé bí a ò bá máa ní àwọn àkíyèsí, ó léwu. Mi bẹ́ẹ̀ gbọ́ nígbà tí obìnrin kan sọ wípé ẹ̀gbẹ́ ilé àwọn gangan ló ti dún, tó sì jẹ́ pé àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn gan-an ni wọ́n jẹ́ òṣìṣẹ́ tó máa ń wakùsà, fọ́ àpáta, ṣe gbàṣàwò, tí wọ́n sì ní àwọn èròjà kan sílé. Ó ti wá fẹ́ máa fojú hàn báyìí kedere wípé ìbúgbàù tó dún ọ̀hún kì í ṣe ti àdó olóró, ṣùgbọ́n ó jẹ́ lára àwọn èròjà àdó olóró, gẹ́gẹ́ bí ibi tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò sì gbé jáde dé tó ń ti ọ̀rọ̀ wádìí. Ṣùgbọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àti kúlẹ̀kúlẹ̀ rẹ̀ náà yóò tó farahàn láìpẹ́ láì jìnnà. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lẹ ti ń wò èyí. Bákan náà, oríṣiríṣi àwọn èèyàn ló ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, táwọn èèyàn sì ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn tí ó fara gbá níbi ìjàmbá náà. Àwa náà ń ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sáwọn tó fara gbá ọ̀hún wípé kí wọ́n mọ̀kàn. Àwọn tó sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ, kí Olúwa kó jọ̀wọ́ kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó má sì jẹ́ ká tún rírú àjálù bẹ́ẹ̀ mọ́ láàárín àwa ènìyàn, láàárín ìlú, láàárín àwọn mọ̀lẹ́bí tọ́rọ̀ tó kàn. K'Olúwa kó ràn wá lọ́wọ́. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ á jọ pàdé ní comment section. Ó ṣe pàtàkì ká mọ èrò tiyín o lórí èyí. Ṣùgbọ́n ohun tá a mọ̀ ní wípé bá a bá jọ tọ̀ sójú kan, yóò lè hó ṣùkùṣùkù. Yorùbá wípé bá a bá fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́, àjèjì ọwọ́ kan sì rèé kò gbẹ́rù dórí. Pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ní pẹpẹ ń pa, kódà ajá ló lẹ́rù. Tèmi tí ń tòótọ́. Ká tún pàdé nínú àwọn ìròyìn wa tí ó máa jáde ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV àtàwọn ètò wa gbogbo. Àmọ̀rírì yín bẹ́ẹ̀ ṣe ń wò ó yóò máa ju wa ṣe láṣẹ Èdùmàrè. Ẹ share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Ẹ wá mọ̀ kínní kan, ẹ subscribe ẹ ṣe ń wo yìí, ẹ tẹ notification bell option all, kẹ́ ẹ dẹ̀ share ẹ̀ fáwọn ẹlòmíín ká lè jọ máa fún wa ní update lórí ohun tó ń lọ ní gbogbo ìgbà àti nígbà gbogbo. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Mo kí yín níbi ẹ tí ń wò wá o, ẹ ṣeun púpọ̀. Wọ́n ní tẹnitẹni tàkísà ń tààtàn, ẹ̀yin lè yan wa, àwa náà sì lè yan yín. Béèyàn ò bá wá jẹ́ tẹni ńkọ́, kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹni tẹ̀ fi ń wò wá ní gbogbo ìgbà. Ó dìgbà kan náà, ká fi rí pàdé.
Now, here's what people do not know, that you can actually cut down the expenses on transportation and accommodation when you first take a step by owning a land. Imagine owning a land in one of the busiest places in Abeokuta. Matter of fact, the heartbeat of Abeokuta, where you have accessible road networks, stable electricity, and you get to meet people of value in this particular environment. Even as a Lagosian, you can stay in Abeokuta and work in Lagos. All you need to do is commute via train, which is of course provided to make transportation easy for you without fatigue. Now, this is why Homeland Estate was established, to help you sail the shores of life easily without having to spend so much. With a sum of 1.8 million naira, you stand a chance to owning a plot of land. Now, the sweet part is, even when you do not have up to 1.8 million naira, 500,000 naira is a very good amount you can stand a chance to own a land with us. You just need to spread the payment within a stipulated time. We have the 3-month plan, we have the 6-month plan, and we have the 1-year plan. Now, imagine you doing all of this. Tell me, how are you going to have to spend majority of your money for the year in accommodation or transportation? These things are very simple, and that's why we are here for you. Homeland Estates will bring you lifestyle and comfort at your fingertips.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon